Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Iṣẹ́ kan ni mo fẹ́ kí a jẹ àǹfààní ẹ̀. Iṣẹ́ aṣínà owó ni. Nígbà tí ọ̀nà owó bá dí làwọn àgbàlagbà ló máa ń lò láyé àtijọ́. Tá bá fẹ́ ṣe, ẹ ká wá odó kan, ẹ ká fi epo ọ̀bọ̀ síbẹ̀, ká wá gún epo ọ̀bọ̀ yìí, ká kó ewé arùn yànyàn, ká kó síbẹ̀, ká gún. A wá fi èédú tinú ààrò, a fi síbẹ̀, a gún òun náà, a wá da ọṣẹ sí i, a gún gbogbo ẹ̀ papọ̀. Tá bá ti gún papọ̀ tán, ẹ jẹ́ ká wá ike white kan. Igbá náà máa ń lò láyé àtijọ́. Ike white yìí, a wá fi ọ̀pọ̀lọ́ ààyè èyí tó bá tóbi, a fi síbẹ̀. A wá kó ọṣẹ yìí, a kó lé lórí. A gbé pamọ́ fún ọjọ́ 9. Lẹ́yìn ọjọ́ 9 yẹn, ẹ ká máa fi wẹ̀ láràárọ̀. Aṣínà tó ṣiṣẹ́ dáadáa ni, á dára fún wa.